Àwọn olóyìnbó sọ pé tọ̀hún shed crocodile tears. Kí wá ló fà á tí wọ́n fi ń pe omijé crocodile tí àwa Yorùbá mọ̀ sí ọ̀ọ̀nì ní omijé èké? Ìdáhùn rẹ̀ ni wípé tí ọ̀ọ̀nì bá ń jẹ ẹranko kan lọ́wọ́, pàápàá jùlọ ẹranko tó tóbi dáadáa, àgàgà tó bá ti jẹ́ pé orí ilẹ̀ ni wọ́n wà, omi ò máa bọ́ gbérégbéré lójú wọn ni bí wọ́n bá ṣe ń jẹ ẹranko ọ̀hún. Ilà àwọn òyìnbó fi ń wò ó pé òun jẹ ẹranko tó ń sunkún pókú, irú wàá ṣe ní bánidárò wo lè yí? Ìdí sì nu tí wọ́n fi máa ń pe ẹkún àbòsí ní crocodile tears. Ṣùgbọ́n lónìí, ibi ohun tó wà lẹ́yìn omijé àwọn ọ̀nì láti mọ́rọ̀ wa sọ.
Please don't forget to like, subscribe, and share our videos. Love you all.
Omijé ojú ọ̀nì nígbà tí wọ́n bá ń jẹun lọ́wọ́ èé ṣe omijé àbòsí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọ̀ọ̀nì máa ń sunkún láti fi omijé fọ ojú wọn nù, ṣùgbọ́n ní àkókò tí wọ́n bá ń jẹun lọ́wọ́, àbájáde ìwádìí tí onímọ̀ ìjìnlẹ̀.